Ilé iṣẹ́ kan wà tó máa ń gbóhùn sáfẹ́fẹ́. Ilé iṣẹ́ kan wà tó máa ń gbóhùn sáfẹ́fẹ́. Òwútú FM Ìkòròdú náà kalẹ̀ sí. Bẹ́ẹ̀ bá fẹ́ polówó ọjà, ẹ lọ bá mi rí wọn. Ìṣílẹ̀ lẹ fẹ́ ṣe, ìpolówó ọjà lẹ fẹ́ ṣe, ìyàwó lẹ fẹ́ ṣe, ẹ máa lọ sí Òwútú. Àwọn náà ṣe bẹbẹ. Ẹ lọ gbẹ́nu sí máìkì lọ́dọ̀ àwọn Òwútú. Òwútú ṣe bẹbẹ. Igbólóhùn ni wọ́n wà nílùú Ìkòròdú. Ó yẹ má yí kúrò ń bẹ́ẹ̀ yẹn, bá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi, àbúrò mi. Owutu FM ní kẹ́ máa gbọ́ ní gbogbo ìgbà. Iléeṣẹ́ kan àrà ọ̀tọ̀ tí wọ́n ń gbóhùn sáfẹ́fẹ́. Gbogbo nǹkan yóò fẹ́ ṣe, ẹ lọ bá wọn. Wọ́n pẹ́ fẹ́ polówó ọjà ní, ẹ fẹ́ tajà ní, ẹ fẹ́ bá wọn dòwò pọ̀ ní lóríṣiríṣi ní, ìṣílẹ̀ ní, ilẹ̀ lẹ́fẹ́ tà ní, kódà tó bá rẹ̀ yín jẹ, ẹ máa bọ̀ lówùtú FM kẹ́ wá gbẹnu sí máa. Thank you very much.
Lẹ́nu yín wípé ọmọ mi náà ni ẹ̀jẹ̀ fún wálẹ̀ o. Ó tí mo ẹ̀sìpẹ́ ni àìdí àṣẹ o. Àṣẹ bàbá mú nǹkan mọ́ àgbẹ̀. Ó bó ṣe wẹ̀ ó kú pé wà dáadáa. Ó bó ṣe kú pé wà dáadáa. Ẹ lè gbọ́ nǹkan kan lè bá yín dé. Lẹ́yìn orí kan, bọ́níbẹ̀rẹ̀ kankan lè ra Ọlọ́run yà ń lẹ́nu ẹ̀mọ̀ gbẹ̀mí. Wájẹ́gbàrá kúrò lára òṣògbòlògbò wá ń kó ṣòro. Àlàyé bẹ́ẹ̀ ní ẹ̀ ló máa ń sùn. Inú duplex kan, ìyá mẹ́rin ìpalẹ̀ méjì. Èyí tó wà lójú títì ara ti ṣe. Mo mánéjì ẹ̀ lórí sí. Mo dẹ̀ sí gbàgbé ẹ̀ pé mo fẹ́ kọ́lé lá. Ìgbà táwọn sílé, inú ẹsẹ̀ táwọn sílé sí. Aláàánú kólékó tóbi o. Ilé wa tóbi tán. Ọmọ ọkùnrin bá ní ó ti ń sún àgbọn. Ẹ̀dá ìdí wá sí òun ni mo ti gbọ́ pé wá dé ultimate. Ìràwọ̀ tí ní ìyẹn dáyé bá sí. Mo wá wàhálà àlàyé mi ò wá sí. Olóògbé tó bẹ̀rẹ̀ jẹ́rẹ̀ ní olóńgbò ìgbọ̀lọ̀. Ìgbọ̀lọ̀ olóńgbò ìgbọ̀lọ̀. Olóńgbò ìgbọ̀lọ̀. Ìgbọ̀lọ̀ ìgbọ̀lọ̀ olóńgbò ìgbọ̀lọ̀. Ìgbọ̀lọ̀ olóńgbò ìgbọ̀lọ̀. Olóńgbò ìgbọ̀lọ̀. Ẹni tó bá ń bọ̀ ọ̀nà máa ń fẹ́. Ẹni tó bá sì bọ̀ ẹ máa máa bójú ẹ̀jẹ̀. Ṣé ẹni tó bá yíjú sí ìyẹn lọ́ máa máa pọ́nlé. Ọmọ bí bá ń sìn ọmọ bá ń yà bá ń ṣe. Mo ti mọ orí èèyàn tó gbé. Mo ti mọ orí èèyàn tó gbé. Wọ́n rẹ̀ sí mi ní o. Ẹ sílẹ̀ ẹ̀ sí. Mo ti mọ orí èèyàn tó gbé o. Mo ti sọ orí èèyàn tó gbé o.
Watching. Kindly subscribe to our YouTube channel, Owutu FM Lagos. Bye.